Kan ọkàn jọjọ rẹ ló fi wá di pé àwọn tìyẹ àti tìyẹ ẹ̀ ń léra yín, ẹ̀ ń ṣera yín léṣe tó fi dípọ́ ń pààyàn sí ẹ lọ́rùn.
My governor, gómìnà lẹ́wọ̀ tẹ́rí lẹ́ẹ̀kan, gómìnà ní pé ntọ́lọ́run fẹ́ ṣe yìí, Ọlọ́run ti ṣe.
À ń jẹ èkuru kó tán, ìwọ tún gbọ́n ọwọ́ ẹ̀ sáwo. No, ó tí o. Mo fẹ́ rọ ọba ńlá kábíyèsí tìlú Afúnijó, mo fẹ́ rọ̀ lóye.
Nǹkan tí mo rò ní pé bóyá kẹ́ ẹ lọ bẹ gọ́fúnà lórí ọ̀rọ̀ yìí.
Lórí olówó lọ́wọ́. Orí àlénú la kọ aláǹgbá ńlé pààrọ̀ èmi lóye.
Ẹ wo, ó rọrùn láti mẹ́ṣin lọ sódò, ṣùgbọ́n kò rọrùn láti fipá fún lómi mu o.
Gbẹgbẹgbẹ ẹnu ẹ sàn, ta ló sọ̀rọ̀ tájà ń jùrù?
Olórí, ah, ó máa ń dùn mí nígbà míì, ibi tó yẹ ká ti bá ọgbọ́n bẹ́ẹ̀ ni tá a bá bá àgọ́ ń bẹ̀, ah, ah, ó máa ń dùn yàn. Inú ẹ̀ wò náà, ẹ̀ pọ́nra yín lé náà.
Ajá ò sì gbọ́dọ̀ rí kó mọ̀ gbó o. Eégún bá wọlé tájá ò bá gbó, gbogbo ara ajá kó lè gbà á.
Kí ni problem yín? Ẹ for God's sake, ṣé wọ́n fi ṣọ́yìn mẹ́ja ni? Ẹ wo, ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín kẹ́ má bàa káàbùkù.
Ó ń continue láti máa threaten life ọmọ tèmi lórí kíni?
Olórí, èmi nílùú yìí, èmi Prince Adéyẹlé, kí ẹ̀gbọ́n máa kàn mí nílùú bàbá mi kò jọ mọ́ mi.
Èmi kábíyèsí ń pa fóònù mọ́ mi létí, kí ló fi mí pè gan pàápàá?
Ó di ọmọ mi létí, ọmọ mi ò lè gbọ́rọ̀ mọ́. Àwa wí tó ní òun ó rọ̀ mí lóye.
Kódà bẹ́ẹ̀ bá ṣẹ́yìn èpè lọ, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Mo mọ̀ pé ọ̀bọ̀n tó ṣe tẹ́lẹ̀ ni.
Torí tí ò yé mi, ó ti yé mi.
Ó ti yé ọ.
Ìkà ni.
Ṣó wá yẹ kí n ṣépè fún báyìí?
Àná yẹ kẹ́ ẹ ṣépè fún.